Greetings to you sub-headed animals of Africa.
Gbogbo alágbó àkọ́mọ túmọ̀ rẹ̀ ní.
Good morning, sir. We are happy to see you, sir.
Ẹ wo bó ti sọ ayé àwọn ọmọ ìlú wa dà Àjàlá níwọ̀n tí mo mọ̀ tẹ́ ọ̀rọ̀ dá lẹ́nu rẹ̀ ṣáká ìwọ lọ wá ké lọ ké sọ̀rọ̀ báyìí.
Gbogbo àwọn ọmọ gẹ̀rí pátápátá, gbogbo wa la ti ń fẹ́ èkó. Ṣé you get bastard?
Ta ló lè sọ nǹkan tí mo kọ sí ojú pátákó ẹ̀?
Use ò fẹ́ wọ̀ dí. Ìdí ta ni Use ò fẹ́ wọ̀? What are you talking? You are talking in rubbish.
Tí wọ́n bá kọ́ bí ní ìsìn pé ẹni bá kọjá ń bí o yóò kíjè ìkòtò ní o jọ sóò lè kà á.
Àyàmẹ sọ́jà àgbẹ̀ gidi ni mí. Àwa sì jọmọ tí mo ń gbọ́ràn sáwọn àgbà lẹ́nu. Débi tí wà mọ́mọ́ miss bí èfùsí gbogbo àwọn àgbààgbà tó kù dáadáa.
Ẹ wo school ojú kan lé ní o, ṣé ní gbogbo nǹkan tọkọ wa, ọkọ wa lóyìnbó tó pọ̀ o.
Tí a bá ṣe tán wà á fi kọ́ mi, wọ́n fi kọ́ mi náà léèbó.
Irọ́, mi ò tí ì ṣèwédú o.
Wọ́n ti gbọ́ fún ọ wọlé.
Ó rí mọ́tò fẹ̀yìnbó wọ́ṣẹ̀ dán. Ó wá mú ẹnu, ó làbí lọ lẹ́bi pátá dídìrín. See my mouth. Empty drum.
Wèrè wo ní sọ̀rọ̀ lápá mi? Gbọ́ tí wọ́n wí.
Tó bá jẹ́ pé wọ́n sọ fún mi pé wọ́n ń bọ̀ wá sí iléèwé wa, ṣé èmi ò ní sọ fún ọ pé no run come to school? Wọ́n sọ fún ọ pé no run come to school.
Ẹ kí mi bó ṣe yẹ kó máa kí mi ló kí mi.
Ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ ní àyè?
Ṣé lọ́gẹ̀dẹ̀ prof tí ń ti ń pa ní sì mọ gbọ̀gẹ̀dẹ̀ prof lọ ni.
Ẹ ò bẹ́ẹ̀ méjèèjì ti ń làágùn. Ìwé lé pàápàá ìwé alẹ́ báyìí.
Ṣé wọ́n máa kọ́rọ̀ nírú òyìnbó tó pọ̀ tó tó yèèyàn ní làágùn?
Bẹ́ẹ̀ni.
Rush, ẹ wo, ṣé gbogbo nǹkan tẹ́ kọ́ ọ látàárọ̀ ẹ sọ̀rọ̀ sókè mi ò gbọ́ o.
There will be a problem in this classroom 'cause mo mọ̀ bóyá màá ṣì bá ẹ fi antenna sétí ẹ̀ tó máa fi máa gbọ́ mi rightly.
Ẹ káàsán.
Ẹ jọ, ilé ìyá Ajírọ̀ tútù là ń lọ.
Ají.
Ajírọ̀ tútù.
Mi ò gbọ́ rí. Ipò kí rajà.
Ẹ gbọ́ rí?
Mi ò gbọ́ rí rárá.
Ẹ já máa lọ. Ẹ já máa lọ.
Ẹ káàsán ma.
O, ẹ káàsán.
Yes ma. Ẹ káàsán.
Ẹ káàsán o, ìyá wa.
O, ẹ káàsán o. Gbogbo ilé ń kọ́ o.
Ẹ ìyá wa, ẹ jọ, ìyá Ajírọ̀ Tútù là ń béèrè.
Ẹ ń béèrè ìyá Ajírọ̀ Tútù?
Bẹ́ẹ̀.
Ah, ah, èmi Ajírọ̀ Tútù náà mo dúró wájú yín. Ẹ ǹlẹ́ o bàbá mi, ṣé ó dáa fún yín o. Kí ló dé tẹ̀ wọ́n ń wojú ara yín tẹ́ ẹ sọ̀rọ̀? Èébú ni wọ́n fọ̀ bẹ́ẹ̀ bu ẹnìkan ìfọ̀ bẹ́ẹ̀ bu ọ̀rọ̀ nítorí bá ṣẹlẹ̀ ní ká ẹ sọ fún mi. Àìsí ìtẹ́ ẹ̀ tún fọ́ ajá, bájá bá ti kú ó kú náà nù. Ah, ẹ sọ̀rọ̀.
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀.
Ẹ ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ń wá ń wora yín lójú, ẹ sọ nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ sì sọ ní tẹ́ ẹ bá bá wà?
Àwọn ọmọ yín ni o.
Àwọn ọmọ mi? Ẹ èwo nínú wọn? Nítorí tó jẹ́ máa bí léèrè ni wípé o, àwọn méje ni mo bí. Èyí alákọ̀ọ́kọ́ ó sì ṣe owó lọ. Èyí tí mo bí gbẹ̀yìn ó wà nílé ìwé rẹ̀. Ṣé wàá ráwọn márààrún tó kù? Wọ́n ń ṣe ayẹyẹ ìnáwó kan ní ìlú ayé pé ibẹ̀ làwọn márààrún lọ. Kódà ẹgbẹ́jọdá aṣọ kò ní gbogbo wọn lò lọ.
Ẹ àwọn márààrún tẹ́ ni wọ́n lọ ìlú ayé pé náà ni.
Kí ló wá ṣe wọ́n?
Sẹ́ẹ̀nì já lọ kẹsùn nù ilé wo kíkì ọkọ̀ jẹ́ àrọ̀ jàre. Kẹsùn nù ilé, ẹ má jáde kíá. Bóyá òrùn ẹ fẹ́ dé bí à ń lọ ni.
Ìwọ dúró bẹ́ẹ̀, mú ọtún gèlè ewé tó mú gèlè tó oṣù mọ́rí. Ojoojúmọ́ là á máa kọ́ bí ẹ ń kọ́lé pé ọyá bọ́ sí ń bọ̀ wé.
Kò dá báyìí.
Ọ̀dà.
Gbogbo nǹkan ni ẹ máa ṣe ń
Èmi ọmọ àbẹ́ẹ̀rí nǹkan báwọn. Àwé gèlè bíi kìnìún ọ̀yà.
Gèlè rẹ̀ yọ.
Kọjú sọ̀hún, kọjú sọ̀hún sá. Gbogbo ìgbà là á máa sọ fún kọ̀mọ́ kọ̀mọ́ gèlè ewé àti kékeré wọn ìtí mọ nǹkan ṣe. Ọ̀yá, kọjú sí, kọjú sí, kí n bọ̀ yí mọ́. Bọ́n bá ń gbọ́ gèlè ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ̀ tí wọ́n pè bẹ́ẹ̀ nù. Ayé o ti dá sórí pọ́ dáa báwọn. Ọ̀dà ọkọ mi gbogbo dáadáa lẹ́ẹ̀dẹ̀ o. Ẹ bá mú nǹkan bọ̀. Ọ̀dà bọ̀, ọ̀dà bọ̀. Aṣọ mọ̀ dá o. Ẹni tó mú aṣọ ọ̀nàwó kódà ó mójú lọ ọjà, ó ra nǹkan tó dáa bọ̀.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn wa.
Táǹbẹ̀ ní kíkí, ṣé mo sọ fún yín pé nǹkan ṣe mí? Nǹkan ò ṣe mí, ajé tútù o. Bí nǹkan bá ń ṣe é ni ẹ bá ń fún ọ kalẹ̀. Ọyẹ ẹ máa bá ń gbé wọn kalẹ̀. Kì í ṣe lẹ́yìn lẹ́ẹ̀ kọ́kọ́ gbé kalẹ̀, Àlàbí lẹ́ẹ̀ kọ́kọ́ gbé kalẹ̀. Bí mo ṣe bí wọn tẹ̀léra wọn lẹ́ẹ̀ ṣe bá ń tò wọn kalẹ̀. Ọ̀yá ọ̀yá, okùn Kọ́ládé ńlẹ́gbẹ́ lẹ́ẹ̀gbẹ́ sí kejì.
Salamu alaikum àfà.
Wa alaikum salam.
Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa títí ìyá àjùrọ̀ tútù?
Èyí ò ṣe ìròyìn mọ́, tí ilé tó kó ló ti gbọ́ pátápátá.
Ó mọ̀ wá ga báyìí o.
Ó dàbí ó garí wà láì bẹ́yẹn bá na gọ̀gọ̀ sókè tó fi fà kò ní jábọ́.
La ilaha illallah. Ṣé ẹ wàá rí i pé nǹkan ńlá ló ṣubú tẹ̀ ìyá àjùrọ̀ tútù báyìí?
Muhammadu ọ̀ṣun ayé fi parí ẹ̀, ìṣẹ̀lẹ̀ ńlá burúkú ni.
Afa, ibo gan lẹ́yìn tiẹ̀ wá ń lọ báyìí?
Kúrò ní bó ṣe rí mi nù.
Kó lè fún kí ni gan?
Torí nǹkan méjì kan, torí ìyá àjírọ̀ tútù ni.
Kí n tẹ ẹyin tí ń bẹ ẹ̀yin lẹ pálọ̀ mọ́ ni.
Ah, wàláì tèmi pọ̀ nbẹ̀. Bí ìyá àjírọ̀ tútù bá wá bá mi lé kí n bò ń kírun sọmọ lára tí n bá kọ́ sí nǹkan ò ní ṣe mí. Ah, àfàmọ́ kó lọ àìmọ́ lọ kí mọ́ gíríbì ní ọ̀rọ̀ alákejì.
Àfà.
Àná.
Ẹ̀rù ìyá àjírọ̀ tútù wa ń bá yín. Ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ wá ń bẹ̀rù ẹni èṣù lásán lásán.
Ah, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá bẹ̀rù Ọlọ́run kó bẹ̀rù ẹni èṣù tí ó bẹ̀rù Ọlọ́run ni. Ẹni èṣù kọ́ kílẹ̀ ṣú láìla. Wo bí gbogbo ẹ̀ bá rọjú ń mọ̀ wálé.
Àfà, pẹ̀lú gbogbo kéékèèké.
Ọ̀rọ̀ kí ó ló ń sọ yìí, òwe ọ̀rọ̀ kí ó lẹ̀. Ọlọ́run kan sọ pé ẹ bá dẹ ṣàìtọ́nì ẹni èṣù ni pé ká jìnnà sí, bàbá jìnnà sí yóò kọlù wá. Gbóhùn tó yá mọ̀ ṣe ni pé gbogbo tá a bá ti ká mọ̀ ṣàwùsù bí láì, bàbá ń jẹun ká ṣàwùsù bí láì, bàbá ń mumi ká ṣàwùsù bí láì, bàbá ń rìn lọ ká wá sùn bí láì, ká bàbá súnmọ́bìnrin ẹni ká ṣàwùsù bí láì. Bẹ́ẹ̀ yóò bá lọ ṣe bọ́wọ́ èṣù bá lọ tẹ̀yàn tó bá fi yàn sọ̀kò, èyí ó kọjá kábà.
Ìdá wọn sọ báyìí ni pé kí n máa ṣe àwùsù bí láì, kí n sá máa ṣe lọ, kí n máa ṣe lọ, kí n máa ṣe lọ.
Ọlọ́run kan sọ́lá lè kúrẹ́ ayọ́ ní ṣàìtọ́nì tẹ́ rí yìí o, ẹni ẹ̀kọ́ ẹni ègbé ni o, ẹ jìnnà sí o. Bẹ́ẹ̀ yóò bá jìnnà sí, wàláhì yóò kọsẹ̀ lára rẹ̀. Àwùsù bí láì náà mọ̀ ṣe bí gbogbo ẹ̀ bá wá rọjú ń wà mọ́ wálé. Ànàkùnmọ̀láì sọ̀n tó sọ àsìkò lọ.
Eléyìí ń dẹ́rù bá wa ọmọ kéwù.
Ẹ̀ kọ́ mọ dẹ́rù bọ̀, ìwọ fi kéwù sí mo ké sílẹ̀, Ọlọ́run ibo lágbà báyìí.
Afa.
Anakunmọ̀láì.
Afa.
Gbogbo ẹ̀ ló dákẹ́ bí ọjọ́ tí bàbá kọ́ sínú kú báyìí. Ibo lágbà báyìí. Torí Ọlọ́run lásìkò àsìkò mi lélẹ̀ wá ṣẹlẹ̀ Ọlọ́run.
Afa. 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 Ah. La ilaha awusu bilahi. Awusu bilahi minash Shaitan.
Ṣé oil tẹ lò fún mi last one náà lè máa lò?
Òun náà la máa lò, òun náà la máa lò.
Are you sure?
Bẹ́ẹ̀ni sà. Ẹ ó yà wọ̀.
Ṣó máa wà pàṣá?
Ó máa wà ókè.
Ọ̀gá mechanic. Ṣé obìnrin alágbèé sì wà ń bí ni? Ṣé bí ló ń gbé ni?
Ah, kò sígbà tẹ́ dé tí ẹ bá ń bẹ̀.
Are you serious?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dé lọ́sàn-án ẹ bá ń bẹ̀, bẹ́ẹ̀ dé láàárọ̀ ẹ bá ń bẹ̀. Kò sígbà tẹ́ bẹ́ẹ̀ tí ẹ bá ń bẹ̀.
Àjíkẹ́, ǹlẹ́ o ọkọ mi, olówó orí mi, bó o ní sọ́wọ́ yá lónìí, sájẹ́ wá sọ ọ́ pawó dáadáa, ọ̀kárí ọkọ mi.
Hello. Ìyá, báwo ni?
Ẹni tó jẹ́ ń wádọ̀ rẹ, mo ní wá ṣàlàyé fún ọ pé àwọn àbúrò rẹ márààrún tí wọ́n lọ ìlú ayé pé rèébọn ṣe ayẹyẹ ìnáwó òkú àwọn márààrún, ọkọ̀ jáàmù wọn, wọ́n ti kú o. Àbúrò rẹ márààrún sọ́gbọ́n tí mo bí wọ́n ti kú. Àjíkẹ́, má sunkún mọ́, ṣebí wọ́n ní lọ ń sọ̀rọ̀ ẹ̀ bí wo ò tí ì kú. Mọ́kè mọ́ wò mí, mọ́kè mọ́, ṣebí wo ò tí ì kú ní tiẹ̀, ọ̀kárí ọkọ̀, má sunkún mọ́. Sọ wá rí n tó délẹ̀ ní ìsìn, ọ̀rọ̀ owó ló délẹ̀. Wọ́n lẹ́ni tí bá ń sunkún bí òkú, ariwo lásán ní ń pa. Ẹni ó bá gbẹ́lẹ̀ tọ́ra aṣọ tó kù ọwọ́ òun nìkan ló ṣiṣẹ́ o. Wọ́n wá tú gbogbo inú ilé, Pé bóyá àwọn ò rówó ètò ọ̀pá níjẹta, iye tí mo náà kù ni mo ta méjì aṣọ yìí. Mo wá ní wá kówó ń bì àárà so èèyàn márùn-ún tá a fi bùn ọ́n mọ́lẹ̀ o. So ti gbọ́, mọ́ sunkún mọ́, èyí sọ̀rọ̀ ẹkún o. Ọgbọ́, ah, ó tiẹ̀ pawó lónìí dáadáa ọkọ mi. Wọ́n bá kó báyìí, bá kó débi aláṣọ ọ̀pá mẹ́fà mẹ́fà ńlá aráfẹ́ ní kọ̀ọ̀kan, 30 ọ̀pá náà kọ̀ jẹun.
Oh, please, please, hold on, please.
Ọlọ́run tiẹ̀ ṣe ó tiẹ̀ rówó pa lónìí. Àló ti tó, má sunkún mọ́. Ṣebí kó àwọn ètí kan àbẹ̀wò làwọn á sunkún sí. Ẹ ṣeun o, yóò dáa fún yín. Má sunkún mọ́ o, tó ti gbọ́, má sunkún mọ́, kò tí ì kú tiẹ̀ o, tó ti gbọ́ ọkọ mi. Wọ́n ní ẹni tí bá sunkún òkú ariwo lásán ní ń pa, ẹni ọba bòkú mọ́lẹ̀ tọ́ra sọ ló ṣe é. Àlọ́ má sunkún mọ́, àbí ìwọ lọ ń gbà bí ketí ìyàlọ́ má sunkún mọ́. Ẹ ǹlẹ́ ní ṣọ́ọ̀bù ní o.
Ẹ káàbọ̀ màmá.
Ọjà rí, ẹ kú ọrọ̀ ajé o.
Yes ma.
Sọ́wọ́ yá o.
Adúpẹ́ mà.
Ẹ kú ọrọ̀ ajé o.
Ẹ káàsán mà. Yes.
Àárà jẹ́ jẹun o.
Àmín mà. Kí lẹ fẹ́ bá mi rà mà?
Aṣọ funfun ń dúró ná. Ọ̀nà mẹ́ta ni tí ń wọ aṣọ yìí o, sóríṣi kan náà ni. Nítorí wọn fẹ́ tí ọ yàtọ̀. Ọ̀pá mẹ́fà òun ni wọ́n fi sin òkú kan, ṣùgbọ́n ètè mi ọ̀wà rà ní ìsìn ọ̀pá mẹ́fà mẹ́fà lọ́nà márùn-ún òun ni ó jẹ́ 30 ọ̀pá, nítorí ọmọ márùn-ún la fi sin.
Orí mi o, ọmọ márùn-ún lẹ́ẹ̀kan so.
Wo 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 wo, sórí ẹ̀ ò burú, sẹ́yìn rẹ ló kú ni. Èwo la wá yanu gbàgà bí àṣìrò àgádágodo tó káwọ́ orí ibú lórí.
Ẹ má bínú màmá, ara bí ọmọ lọ́ta mi, ẹ má bínú.
Ṣé máa lọ rà ń bò mí?
Ẹ gbà, ṣé ìyá kan náà ló bí wọn ni àbí yọ ọ̀tọ̀ọ̀tọ̀?
Má bí mi léèrè tí wọn mọ.
Ṣùgbọ́n orí ìyá àwọn ọmọ ìmọ̀ burú o.
Orí ìyá ẹ burú, orí bàbá ẹ burú, gbogbo ara lẹ́yìn ni ó sórí pátá wọ́n gbà sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú màmá.
Tiẹ̀ ti gẹ́.
Ẹ má bínú, ọ̀rọ̀ ọmọ lọ́ta mi.
Èwo ni kò fọ̀rọ̀ lọ mí ilé
Ẹ má bínú màmá, ẹ má bínú. Ẹ jẹ́ lọ rè kó yòókù wá sọ.
Nítorí oko wa, èwo ni kò fọ̀rọ̀ lọ mí ilé àgànná kò jẹ́ dákẹ́ ilé olúya. Ọ̀wá ń bẹ̀bẹ̀ oṣù ìyá ó sórí ibú. Bóyin lẹ́ sórí ibú.
Ọ̀gá o, ọ̀gá ìtòbí ara
Kò ní dá fún ọ pẹ̀lú tó lórí ìgbà wọn. Òun ní Ẹ̀yin mọ́là, iṣẹ́ tí mo lẹ́ẹ̀bà ń ṣe wo ẹ wo lọ́ọ̀kan ibẹ̀ lẹ́ẹ̀bà ń gbẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé àwọn márùn-ún ló kú, wọn wàá fẹ́ fún yín ní wàhálà ṣe, ẹ ṣàgbẹ́ ojú kan náà kó jìn dáadáa ká rọ́ gbogbo wọn sínú rẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Màmá, sọnù sọnù.
Mọ halaji kẹ́ ṣe.
Ẹ̀hún ọ̀gbọ́n tẹ́hùn wí, ẹ sáré bá ń gbẹ́, ẹ bá ń gbẹ́ lẹ̀ ká palẹ̀ wọn mọ́ kúrò ńlẹ̀. Ṣé ẹ ti gbọ́? Alábí, ǹlẹ́ o, ìwọ lọmọ òjò àwúrọ̀ tí bolówó nú, ìwọ lọmọ olówó gẹlẹtẹ, ìwọ̀fà náà sì gẹlẹtẹ, súnrẹ́ o. Kọ́ládé, ǹlẹ́ o, ìwọ lọmọ àwòsùn ṣèkan, ìwọ lọmọ àwòsùnsùn bí Elédùmarè, ìwọ lọmọ ẹni ọlọ́ǹdẹ́ ò ṣe é farawé, súnrẹ́ o. Ní tí wọ́n bá ń jẹ lálẹ́dẹ̀ ọ̀run, òun náà ni ọmọ ọgbọ́n jẹ o. Kọyà, ǹlẹ́ o, ọ̀run rè rẹ o. Ìwọ lọmọ bílé bá dá, adẹ́tẹ̀ àrìn, àyànfàǹdà, apààrọ̀ aṣọ èkísà, ọ̀run rè yín o. Ẹ̀yin tí ẹ̀sùn rè o. Ẹ̀yin lọmọ ṣàṣèníyàn ní fẹ́ni lẹ́yìn bá a sí nílé, ìwọ lọmọ tajà tẹran ní fẹ́ni lójú ẹni, ẹ̀sùn rè gbogbo yín o. Ní tí wọ́n bá ń jẹ lálẹ́dẹ̀ ọ̀run, òun náà ní kí gbogbo yín ọmọ ọgbọ́n jẹ. Ó dàbọ̀ o, ẹ̀sùn rè o.
Orí mi o, ayé mi, òkúnlẹ̀ àbíamọ, àsóòtọ́ ni ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Ìyá ẹ pẹ̀lẹ́ o.
Ìyá rẹ wo ló ń pè? Kí ni mo sọ fún ọ pé ń ṣe mí? Ó tètè bẹ́sẹ̀ rẹ sọ̀rọ̀ aláyọjú ràn aranjú kankan bí ìlú bá wò ń pè ya. Ìyá rẹ wo ló ń pè? Kọrí lé yín ọmọ bá rẹ ru ẹlẹ́rù.
Ẹ má bínú o.
Tá ń pè ọ́.
Ó lágbára o.
Ó ní seriously. Gẹ́gẹ́ bí àsọgbọ́ ọ̀rọ̀ tèmi gan gbọ́. Kábíyẹ ọ̀rọ̀ kó má ṣàmì lẹ́nu. Nǹkan táwọn èèyàn ń sọ ni pé ìyá ẹ̀ Ajírọ̀tútù òun ló lò ó dẹ̀ ti lò ó tipẹ́. Bẹ́ẹ̀ ni, kódà wọ́n ní àtìgbà tí wọ́n ti wà ní ọmọ ọdún 7 ní àìsàn yẹn ti wà ní àgọ́ ara wọn títí dípa yẹn ń sọ ìtẹ́ pé mi gan fúnra mi gan. Gan ṣe ni mo gbọ́njú mu àìsàn yẹn mọ́ wọn lára mọ́.
Are you serious? Kí wàá ní pàtó àìsàn tó ń ṣe gangan? Kí ni pàtó àìsàn tó ń ṣe gangan?
Ṣé wàá rí ìyẹn lẹ́nikẹ́ni ò wá mọ̀ títí di àkókò yìí. Kò sẹ́ni tó lè sọ pé àìsàn tó ń ṣe wọ́n rè. Ó kọ́ ẹ pé tó bá ti dé sí wọn lára báyìí gbà ń ṣe lọ́mọ máa gbọ́ gbígbígbígbígbígbí bí ẹ̀rọ ọlọ́gbìn.
Bó ṣe ń gbẹ̀lẹ̀ kan náà nìyẹn.
Kódà ìgbà míì gan wọn á tún gbọ́n wọn gbàgbà kí ló dé, ó ti pọ̀ jù. Kódà ìjarun tẹ wá last yẹn, ìyá yẹn pàdánù ọmọ márùn-ún lápapọ̀.
5 children in a day.
5 ó mú wọn lọ lápapọ̀.
Ìyẹn tún ga o.
Ìgbà yẹn gan lèmi gan ṣẹ̀ wá fura pé ọ̀rọ̀ ìyá yẹn lọ́wọ́ nínú.
Ó lọ́wọ́ nú.
Ó fura, ó fura.
Ó lọ́wọ́ nú.
Èmi gan ṣẹ̀ wá gbàgbọ́ pé òun ló ṣe.
Ó lọ́wọ́ nú, ó lọ́wọ́ nú. Sọ ọ̀rọ̀ ló sọ. Wá Ọlọ́run kó àmọ́ ṣe, Ọlọ́run àmọ́ gbà lọ́wọ́ àwọn olórí burúkú yìí.
Àmì o, kórìí wá má gbẹ̀bọ̀dé o.
Àmì, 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 ó ṣe gan. Thank you very much.
Ó yẹ gbàdúrà tá a bá rí ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ kan tí ìránṣẹ́bìnrin lè ṣe tó lè mú kádùrà wa mọ́ gbàdúrà kó lọ́kọ́ dáríjì àdúrà.
Ó yá, dáríjì, Olúwa dáríjì. Jésù Olúwa wa. Àmín. Ẹ ó sọ fún Ọlọ́run. Nítorí pé agbára Ọlọ́run wà lórí òkè yìí. Ó sì ń ṣiṣẹ́ síbẹ̀ àti síbẹ̀ àti síbẹ̀. Ẹ sọ fún Ọlọ́run gbogbo kóhun tó lè fi de ìránṣẹ́ yìí, gbogbo ìdààmú àbóhunkóhun tó lè máa de ìránṣẹ́ mọ́lẹ̀, kí Olúwa kó ṣẹ́gun kó tì jáde àdúrà. Ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa.
Màmá, ẹ dákun, tẹ́ ẹ bá ń rọ́mọ ọmọ yín. Ẹni ọba gbọ́mọ mi bọ́lé kọ́ bá ń gbé jáde. Ń ọ̀rọ̀ mọ̀ mi àtijọ́ ni tí ń wá ká tí ń ò rí. Ha, àánú ẹ̀yin tẹ́ ẹ gbọ́mọ mi ń ṣe mí. Bí wàhálà rẹ̀ bá délẹ̀, tẹ́ ẹ bá gbé ọmọ mi bóde, yọ kan ra ilé, yọ kan ra oko, yọ kan bá, yọ kan jòyè, yọ kan jẹ́jẹ́ mi mo jókòó. Ń ọ̀rọ̀ mọ̀ mi o, ń ò rí o. Ẹ wò ó, táǹbà ń rọ́mọ mi nù yín. Màmá sẹ́ ẹ̀ rọ́mọ mi, ẹni tó jẹ́ máa wí elé tí wọ́n bá rí ọmọ mi, gbogbo yín ni wàhálà yìí ọkàn bọ̀ bá délẹ̀. Gbogbo yín ní ọkàn o, gbogbo yín ní ọkàn, gbogbo yín ní ọkàn. Ìyá tó jókòó, sẹ́ẹ̀ bá ń rọ́mọ mi, tẹ́ ẹ bá gbé ọmọ mi, tí wàhálà rẹ̀ bá délẹ̀, gbogbo ìlú ìní ọkàn, yọ kan ra ilé, yọ kan ra oko, yọ kan ọba, yọ kan jòyè, yọ kan jẹ́jẹ́ mi mo jókòó. Sẹ́ẹ̀ nípa ìdúró jẹ́jẹ́ yín ni bí wàhálà bá dé, ẹ mo dúró jẹ́jẹ́ mi ò kò ní sí lára rẹ o. Wọ́n ọ̀rọ̀ ọmọ mi o.
Hallelujah! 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 Sọ fún Ọlọ́run kí Olúwa sọ agbára ìmọ̀ rẹ̀ kalẹ̀. Àdúrà!
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Jèhófà bàbá o, Olúwa o, ní orúkọ Jésù, Jèhófà bàbá o, Olúwa sọ agbára òun ẹ̀ kalẹ̀, Olúwa sọ agbára ẹ̀rọ kalẹ̀ kí wọ́n kà tí orúkọ Jésù.
A ó sọ fún Ọlọ́run gbogbo agbára kágbára èyí táwa nu Jésù Kristi tí a kò rí tó lè wà ní àyíká àti àyídà yìí, kí Olúwa Ọlọ́run àmú kò dáná sọ àdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ gbogbo Jésù.
Mr. Gbadé, ẹ pẹ̀lẹ́, ẹ má ronú mọ́ o, ẹ má ronú mọ́, nítorí pé ogun tí Olúwa ti ṣe ni kò sì lè gbérí mọ́. Ìwé Ìsáyà 62 verse 1, ó ní pé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára yín nítorí pé ó ti fi àmì oró yàn yín. Èyí fi wọ̀nyí pé Olúwa wà pẹ̀lú yín.
Alàgbà, ṣé mi ò ti rogun ológun báyìí? Ṣé mi ò ti rẹwẹ lẹ́rù tí mo fà tèmi dání? Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí.
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Ìbùkún ló wà fún ẹnikẹ́ni, adé sì wà fún ẹnikẹ́ni lọ́run tó bá jèrè ọkàn ẹyọ kan ṣoṣo. Bákan náà sì ni adé wà ní ọ̀run fún un. Bíbélì sọ wípé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù bí iṣẹ́ rẹ̀ bá ti rí. Ẹ wò ó, Mr. Gbadé, ẹ̀san ń bọ̀, ẹ fọkàn balẹ̀, nítorí pé Olúwa ti ròyìn ní agbára, ogun tó ti ṣẹ́ ni kò ní borí mọ́ lórúkọ Jésù.
Ẹ ṣé alàgbà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Màámi, ẹ̀sán tó bá ń ṣe yín gan-an fún mi, kí n lè mọ orógùn tí màá lò fún yín, kí yín fi oògùn orí fífọ́ wo tinú rírun.
Dùnní, má ṣe yọnu, ara mi ọ̀yà pírí lológójì, ẹnìkan ò gbọ́dọ̀ bọ́kùn ẹyẹ lórí ìtẹ́. Fọkàn ara rẹ balẹ̀ o, ara mi ọ̀yà. Ṣùgbọ́n àìwá mọ̀ bára mi ò bá yá, àwọn tí ò ní gbádùn ní ọ̀pọ̀. Ṣé o ti gbọ́? Fọkàn rẹ balẹ̀.
Bí ẹ ti ń sọ látàárọ̀ nìyẹn, oúnjẹ tí mo gbé sílẹ̀ nìyẹn ẹ jẹ ẹ dẹ̀ fi nǹkan díẹ̀ sínú kẹlẹ́ lókun, ẹ ṣàánú mi.
Dùnní, wàá fọwọ́ kọ́ ní lápá, mo fẹ́ dìde. Ó ṣe ń dùn ní.
Dùnní, ṣé o mọ̀ wípé a máa ní ẹni tí ẹnì kọ̀ọ̀kan máa ń nífẹ̀ẹ́ sí jù? Ojú mi wò Dùnní, mo fẹ́ràn rẹ púpọ̀ jù, mo fẹ́ràn rẹ ju gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ lọ. Ṣọ́ wá rí ti ẹ̀gbọ́n rẹ tara rẹ ọ̀yá hàn tí n ò rí oníjẹ́kàárẹ̀ ọmọ ṣe mí, nítorí mo gbọ́dọ̀ máa rí ẹ̀gbọ́n rẹ lójoojúmọ́. Tí n bá ti rí lójoojúmọ́, kò sáìsàn kankan tí ó ṣe mí. Mo sì wá gbọ́ wípé ibi tí wọ́n gbé lọ, wọ́n ní tí ń rí wòsàn, kò sì gbọ́dọ̀ rí wòsàn. Bí bá ti ń rí wòsàn, ara mi ò ní yá. Jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún ọ, kò lè rí wòsàn.
Ọ̀rọ̀ yìí rú mi lójú o. Kí ló wà ń bẹ́ẹ̀ gan-an tí àǹtí mi Àjíkẹ́ ò fi gbọ́dọ̀ rí wòsàn? Èwo tí wọ́n pẹ̀lú ti health yìí.
Dùnní, jẹ́ n wá sòótọ́ ọ̀rọ̀ fún ọ lónìí torí mo fẹ́ràn rẹ. Sórí tí ẹ̀gbọ́n rẹ dà lónìí, èmi kìíní ni mo sọ̀dà. Ní sùúrù, má pariwo. Èmi ni mo wà létí rẹ̀, mo sì ti fi jẹ́jẹ́ wípé kò gbọ́dọ̀ gbádùn, kò tiẹ̀ ní gbádùn ni. Ṣé o ti gbọ́? Ní sùúrù, abẹ́ lọ́wọ́ à ń gbọ̀n sí báyìí. Ọmọ pé mo fẹ́ràn rẹ ló jẹ́ máa sọ gbogbo ohun tí ń sọ fún ọ bó ti rí sọ. Kí ló dé Dùnní, ọ̀ ń bẹ̀rù ni?
Màámi, níbo la wà yìí?
Ọ̀kàrẹ̀ ọmọ ọgbọ́n, ṣé wọ́n mọ̀ pa ayé pé méjì ni? Ọ̀kan nù rẹ̀ la wà yìí.
Nínú igbó?
Ọjọ́ inú igbó ni, kì í ṣe inú igbó. Àwọn èèyàn bí àgbà bíi tiwa yìí ò ní ń gbé bẹ̀.
Àwọn àgbà náà dà?
Wò mí, sórí ìgbà tó bá yá tíwọ náà bá dá wà, ọ̀ mọ̀ rí wọn. Hàn èwo Dùnní, mo wá fẹ́ kó o mú iyèméjì kó o mú kúrò nínú ọ̀rọ̀ rẹ. Wò mí dáadáa, orójú mi àbó òrójú mi. Èmi ìyá rẹ tí mo dúró wájú rẹ, ajá ni mí o. Bẹ́ẹ̀ ni, kódà nínú ẹgbẹ́ àgbà, ọ̀gá ni mí. Èmi ni mò ń bọ́ ọ sọ̀rọ̀. Má ṣiyèméjì o. Ẹran tó bá ṣiyèméjì ò lọ́dẹ máa ń pa o. Ṣé o ti gbọ́? Fọkànbalẹ̀. Dùnní, ya ẹnu rẹ.
Kí lélẹ̀?
Ẹ yẹ ẹnu. Ọ̀ya, ya ẹnu. Díjú ẹ kọ́ ya ẹnu. Gbẹ̀mí àjẹ gbẹ̀mí ní ti kọ̀lọ̀kọ̀lọ̀. Gbẹ̀mí gbẹ̀mí ọ̀kàrẹ̀. Ṣé o ti gbẹ̀mí? Wo, o ti dọmọ ayé lónìí o. Bí ẹyẹ bá ń fò báyìí, o ti di ọmọ àjẹ́ ọ̀run. Sóòrè mi ìyá rẹ tí mo dúró wájú rẹ iná, àjọ ọmọ sẹgbẹ́ ni. Gbogbo wa ti di ọmọ àjẹ́ ọ̀run o. Ṣó ti gbọ́ mi? Dùnní, ìwọ náà ti dọmọ ayé lónìí o. Ti dàgbà. Kí ni mo wí fún ọ? O ti dọmọ ayé, ìwọ náà ti dàgbà. Kọ́ ọ máa ṣiṣẹ́ lọ lókun. Dùnní o ọmọ ìpẹ́ dàgbà. Dùnní o ọmọ ìpẹ́ dàgbà. Dùnní náà ti dàgbà o. Dùnní o ọmọ ìpẹ́ dàgbà.
Bàbá àdúrà, ah, Jésù ṣe gan-an. I'm very very happy.
Bẹ́ẹ̀ni, ológun ni Olúwa, Olúwa sì ni orúkọ rẹ̀.
Kò sí ogun tó lọ àwọn lè ṣe. Ọba tó fi ọwọ́ agbára ó mú òkú ọjọ́ kẹta ó jí dìde. Ó fi ọwọ́ agbára eegun gbígbẹ ó sọ dálàyé ọkàn. Ó fi ọwọ́ agbára ó sọ odò Mara ó sọ di dídùn. Ó fi ọwọ́ agbára ó mú omi jáde kúrò nínú àpáta. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ó wá gbọ́dọ̀ kún fún agbára ẹ̀mí mímọ́, nítorí pé ara ò lè ṣiṣẹ́ ẹ̀mí, bẹ́ẹ̀ sì ni ẹ̀mí ò lè ṣiṣẹ́ ara. Ó ní láìsí ẹ̀mí mọ́ Ọlọ́run, òfó ní ènìyàn. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Àwọn tèmi nígboro, wọ́n ní kó lọ jẹ rice, kó lọ jẹ gbẹ́ràsò. Let's go, aláyé wo bí èmi gọ́gọ́ star.
Àwọn tèmi gbádùn mi tí mo bá ti dé sí la brain. Here made the buy we the get the break break. Sọ ti gbọ́ mi tẹ́lẹ̀ yí pé mo máa ń rap ni. Má lọ go wá rí èrò jàre Mr. Phone. He had been ṣe kí the buy we did. Well, the brain mo ti dé, mo ti dẹ́kun, mo ti wé. My money dey break mi ẹ bèrè lọ́wọ́ Fáláwé. Ó dá ní ṣe kàláwé. Ṣé bọ́ Ọlọ́run mo gbójúlé tí mo fi ṣe my money? Bèrè lọ́wọ́ kíná ni. Ìyá yín gan máa gbá wí. Kì í ṣe ní báọ̀sì. Ẹ̀yin ṣe ní kéèjì mi ẹ bèrè lọ́wọ́ Fálákì. Àwùjọ ìjẹ́ ìgbín. Síbi mo ti bọ́ mi. Àwọn tá ń rò mí pé tẹ́lẹ̀ yí pé mi ò lè jọ́ ni. Bèrè lọ́wọ́ rap mi. Àwọn ti ṣe fake mi. Mo ka one, mo ka two, mo ka three, mo ka four. Èmi lè dé party kí n máa wò bí ṣe bọ̀. Dáa bíríìsì bèrè lọ́wọ́ rap mi. Àwọn àti ṣe ṣókè mi mo ti dé ó yẹ fag mi. Ọgbẹ́ sisi kan wálé, ó sọ pé òun máa fọ́. Tèmi bá mi gbà mí, ó sọ pé kí n máa wò ó. Ìbàdí yẹn tó sẹ́yìn ẹ bèrè lọ́wọ́ pàbó.
Obìnrin takuntakun nìyá rẹ̀, olórí ẹgbẹ́ sì ni. Ní báyìí tó ti wá papòdà, tó sì ti gbé gbogbo agbára fún ọ kó o lè tẹ̀síwájú níbi iṣẹ́ àgbà, nítorí pé ó ti ṣe iṣẹ́ sílẹ̀ fún ọ kó o lè bá wà ní ipò rẹ̀. Torí rẹ̀ ló ṣe pa àwọn ẹ̀gbọ́n rẹ̀ márààrún. Má kọ̀ ha, torí ìfẹ́ tó ní sí ọ ni.
Tó bá wá jẹ́ pé ìfẹ́ mi ni màámi ní tí wọ́n fi pa àwọn ẹ̀gbọ́n mi márààrún, tí àǹtí mi Àjíkẹ́ ńkọ́, tí wọn ò jẹ́rọ ayé tó ò jẹ́rọ ọ̀run?
Tó bá jẹ́ ní tàjíkẹ́, ẹni tí ò bá mọ ohun tó ń ṣẹlẹ̀ ni ó sọ pé ní tí kà ṣe ò dáa. Ṣé orí Àjíkẹ́ tó bá lówó lọ́wọ́ kò ní fi mọ ìyá rẹ̀? Ìdí rẹ̀ ní ìyá rẹ̀ ṣe yí ògo rẹ̀ padà tó fi wá fi àìsàn dágúnlẹ̀. Ìyá rẹ̀ ìṣèkà, Àjíkẹ́ gan-an ní ìkà, nítorí pé tó bá lówó lọ́wọ́ kò ní fi mọ ẹbí, kò ní fi mọ ará kankan. Ṣé àwa sọ wípé ohun tí ìkà ṣe ò dáa ni?
Ẹ̀hẹ́n màmá, kíní kan ṣe mí ní kàyéfì lẹ́ẹ̀kan yẹn o. Ó rú mi lójú gan. Nígbà tí mò ń bọ̀, mo rí ọmọkùnrin kékeré kan tí ráwọn ń tàn níwájú orí ẹ̀.
Bó ṣe máa rí inú, nítorí pé ojú rẹ̀ ó ti dojú àgbà, gbogbo ìfun àti ẹ̀dọ̀ ènìyàn pátá ló máa rí, tó sì mọ ẹni tó ní ẹ̀jẹ̀ lára kò lè bá fa ẹ̀jẹ̀ rẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó o bá rí ohun tó rú ọ lójú, kó wá bá mi.
Ṣe láàlá náà nìyẹn, Daddy.
Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ ni, iṣẹ́ tí Olúwa sì ṣe, Olúwa ò fi hàn ẹnìkankan. Lórí àlá tí o lá yẹn, má ṣiyèméjì, nítorí pé Olúwa fẹ́ ń lò fún iṣẹ́ rẹ̀.
Daddy, Olúwa fẹ́ lò mí?
Bẹ́ẹ̀ ni, Olúwa mú Dáfídì lọ sí ààfin Sọ́ọ̀lù láti mọ ìṣe ọba. Olúwa mú yín wá sínú ìjọ yìí láti lè mọ̀ nípa ìṣe Olúwa. Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ẹ má ṣiyèméjì, wo ọkùnrin tó wà lẹ́yìn.
Tó máa sọ pé kí ló dé òun, kí ló dé òun, tó máa sọ pé kí ló dé òun, ebi ń pa mí látànù, ẹnìkan rẹ̀ nìkan bínú sí.
Ní òtítọ́ àti òdodo ni Olúwa pè, ṣùgbọ́n nítorí gbogbo ìwà ara, ìmutípara, àgbèrè, gbogbo ìwà ibi tó wà nínú ayé yìí, òun ló pèsè lọ́wọ́. Ìdí nìyí tó fi wà bí ó ṣe wà yìí.
Ọmọ mi ò sọ̀rọ̀ yẹn, mákindé, ọmọ mi ò sọ̀rọ̀ yẹn, ọmọ mi sọ̀rọ̀ máa ń lé.
Ìránṣẹ́, má ṣiyèméjì láti gba iṣẹ́ tí Olúwa pè ọ́ fún.
Ọmọ mi ò sọ̀rọ̀ gbá gbá gbá, ọmọ mi ò rí gbá gbá, ọmọ mi ò sọ̀rọ̀ gbọ́ngàn tá tá tá. Mákindé, ọmọ mi ò rọjú rọjú, ọmọ mi ò rọjú tá tá tá.
Ìyá wa, ẹ kú ọrọ̀ ajé o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra milk àti bisikíìtì méjì.
Jẹ́ àtajà.
Kéré! Olúwa! Ẹ gbà mí! Olúwa! Ẹ gbà mí o!
Ẹ gbà mí! Ẹ gbà mí!
Ẹ fi sílẹ̀ súnmọ́ yìí. Ẹ sún, ẹ sún, ẹ sún. Olúwa! Bíbélì mi sọ wípé kí ọmọ kékeré jòjòló kó wá sọ́dọ̀ òun, nítorí kíni àwọn ni ọ̀rọ̀ Ẹlẹ́dùmarè. Olúwa Ọlọ́run o, tó bá jẹ́ pé ìwọ ló pè mí tí mi ò dẹ̀ fi ìkọ̀kọ̀ mi mọ́, jẹ́wọ́ agbára rẹ lórí èso yìí. Olúwa, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo irúgbìn kúrúgbìn èyí tí wọ́n Ọlọ́run ògbìn sáyé ọmọ yìí tí ó dá láàmú, ní orúkọ Jésù, náwó iná rẹ kí o jó dànù, jó dànù, jó dànù, jó dànù, jó dànù. Bẹ́ẹ̀ ni Olúwa, bẹ́ẹ̀ ni Bàbá, bẹ́ẹ̀ ni Olúwa. Ẹ̀yin Olúwa ló.
Ògo, ògo, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣé, mo ríre, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ wò, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé.
Ìyá èso, tí ẹ bá délé ní kíákíá, ẹ ka Psalm 91 sínú omi lẹ́ẹ̀méje kí ẹ fún ọmọ yìí mu. Kò séwu lágbára Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé, Olúwa ṣàgbára dọ̀tún o. Ẹ ti gbàgbé tẹ wá rà.
Ìgboro dàrú. 5 million, 5 million. Ọ̀ bí èèyàn.
Síkìrì, ṣe press up, ṣe press up.
Mo lálàá rí ni.
Ṣe lọ́jọ́ dàgbà.
Àní mo lálàá rí.
Èmi àti ẹ̀ka lọ́jọ́ dàgbà. Wo ìṣòro dàrú.
Àní mo lálàá rí ni. 70, 76, 76.
Síkìrù, Síkìrù.
Ayé. Owó mi dà. 5 million naira.
Ó yá, yá, kó wá wá.
Owó mi dà.
Àlàyé.
Máa kọ́kọ́ ra fóònù.
Àlàyé.
Máa kọ́kọ́ ra fóònù.
Wàhálà ṣẹlẹ̀. Mo fẹ́ ra TV. Mo fẹ́ ra TV titun plasma. Yóò tóbi bẹ́ẹ̀ nákàgò mi.
Ọkọ̀ yẹn.
Má dà gbọ́rọ̀ rú. Síkìrù.
Mo ń bọ̀, ẹ̀dùn ọ̀nà. Àní ẹ̀dùn ọ̀nà.
Ṣé sùúrù.
O lè máa tẹ̀ bí màá ṣe tẹ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
O lè máa tẹ̀.
Síkìrù, mú tíkẹ́ jáde, mú tíkẹ́ jáde.
Àpọ̀nú.
Mú tíkẹ́, mú tíkẹ́.
Sikiru,
Ayé mi o.
Ṣe sùúrù, ṣe sùúrù. Ẹ pé náà tún ní. Àwọn iye tí pé náà tún ní ẹ pé. Ẹ ti dá ọ náà. Ẹ jẹ́ máa bà yí ẹ jẹ́ ní òní. Síkìrù, máa bà yí ẹ jẹ́.
Ọ̀dẹ̀. Ṣé bí èèyàn ṣe ń dolówó náà nu? Ó wà dolówó náà bàbá yìí. Ó ń pariwo sáwọn aráàlú létí. Wọ́n pa lọ. Wọ́n wá. Wọ́n wá.
Báwo bóyá jábọ̀ bẹ̀ wò? Àní ò dòna. Àní ò dòna. Àní ò dòna. Àní ò dòna.
Uncle Ṣé bẹ́ẹ̀ yẹn?
Tí mò ń ṣe ojú ẹ̀ fọ́ ni mò ń tọ̀ ni.
Ẹ̀ ń tọ̀ lójú wíńdò ní wíńdò, ṣójò ṣọ̀nà fún yín ni, àbójú yín fọ́ ni.
Wèrè lérè ṣá, ṣé mo wọnú ilé ìyàlájà ìwà tọ̀ ni? Jọ.
Tọ̀, ẹ má bínú o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ tọ̀ lọ.
Ẹ kò sí wèrè, ayé ń tọ̀ lọ́nà ni. Tí mo máa mú tí mo máa tọ̀ tọ̀ wèrè báyìí. Irú torí burúkú wo gan lélẹ̀? Ah! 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 Ẹ gbà mí o! Ìyá mi ò tọ̀ mọ́. Ah! Ìtọ̀ yóò tán. Ah! Ah! Mi ò tọ̀ mọ́. Ah! Ah!
Òde ládé wúràdé òde òde ọba ládé wúràdé òde òde ọba ládé wúràdé òde òde ọba ládé wúràdé.
Ọmọ ìgbàlà ṣe hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Ẹ̀yin Olúwa lógo. Ọmọ ẹ̀mí, ẹ̀yin Olúwa lógo. Bí a ṣe ń yin Olúwa lọ, a mú mi rí ìṣípayá kan. Ọmọkùnrin kan wà ní ìpéjọ wa yìí. Ní oṣù tá a wà yìí, ó lọ jẹun nínú olóúnjẹ kan. Nígbà tó jẹun tán, bẹ́ẹ̀ ni ẹ̀mí wí, ẹ̀mí ní kò sanwó. Bẹ́ẹ̀ ni bàbá. Láì mọ̀ wípé obìnrin tó jẹun ní ṣọ́ọ̀bù ẹ̀ yìí, ó mọ̀ wípé kò sanwó, bẹ́ẹ̀ ni kò béèrè lọ́wọ́ ẹ̀. Mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni ìdí ẹ̀? Ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé obìnrin tó jẹun lọ́dọ̀ ẹ̀ tí ò sanwó yẹn, àjẹ́ ni. Mo tún wá fi ẹ̀mí béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni ìdí ẹ̀? Ọlọ́run sọ fún mi wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹun lọ́dọ̀ arábìnrin tí ò sanwó ni arábìnrin yìí máa ń lò láti dájọ́ ní ìparí oṣù torí kó ba lè tájọ àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ t'Olùgbàlà rán mi o, àjẹyè ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni arákùnrin yẹn bẹ ní ìpéjọ yìí, kí ó jáde ní kíákíá torí kó má bàa dẹni àgbégbì kí oṣù tó parí ní ọ̀tún. Ìwọ arákùnrin jáde, nítorí ọba tèmi sìn kì í parọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ ló rán mi tí mi ò dẹ̀ mú kọ̀kọ̀ mi mọ́, Olúwa, arákùnrin ní jẹ́ kó bọ́ta.
Ọ̀gbẹ́ni Michael. Ọmọ ìgbàlá ní hallelujah.
Olúwa ò ṣeun, atóbi ju ọba ìyanu ò ṣe. Arákùnrin, kí ló dé tó jẹun tó sanwó?
Èwe mi, èmi ni mo dẹ̀ mọ̀ ó mọ̀ wá san owó yẹn náà nígbà tí mo jẹ tán. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀.
Ọwọ́ epo. Àtẹnu.
Ọwọ́ epo mo ṣe máa ń jẹ́ tí mo máa ń gbọ̀n dínú nìyẹn. Mímọ̀ yìí mo máa bó nílé ní ilé. Ògèdèǹgbé ogún mọ̀jà mí.
Ìṣàánú mi yèé mi.
Arákùnrin, ò ní sì jẹ́ lágbára Ọlọ́run. Èèló lowó oúnjẹ tó jẹ?
₦450 lèyí tí mo jẹ gbẹ̀yìn yẹn.
Ó wàá dìde ní kíákíá. Ó padà lọ sọ́dọ̀ arábìnrin yẹn. Ó lọ sanwó oúnjẹ tó jẹ tó ò sanwó lọ́jọ́ sí. Àmọ́ tó bá débẹ̀, kò ní fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n rí i pé ó gbà lọ́wọ́ ẹ̀. Nítorí kí ni? Ọ̀túnla ló ṣe máa parẹ́. Máa lọ kíákíá. Tó bá ṣe tán, kó padà sáyìíká. Máa lọ kíákíá.
All right, all right.
Ọlọ́run ọba tó pè mí yóò ṣíwájú ẹ̀. Praise God.
Ọ̀rẹ́ mi.
Yeah, baby. Tómi.
Yes, love.
Ó mì pé torí Becky ló ṣe ṣe gbogbo eléyìí. Ọ̀rẹ́ mi olówó, ó dẹ̀ kówó síbi náà lára tó fẹ́ máa náwó lórí tẹ́dì lásán lásán yìí.
Ìwúra dáadáa wo lélẹ̀ Tómi fẹ́ ṣe birthday fọ́nárì teddy bear lásán lásán.
Bó ṣe ìyàwó náà lẹ́nu gbà tá a máa gbọ́ nìyẹn.
Rubbish nìyẹn náà.
Rubbish gidi ni.
Òṣì máa ń bẹ lára ọmọ olówó yẹn.
Ẹ wá ná, tó bá ti yẹ wá jẹ́ bẹ́ẹ̀, ṣé bí kò wá dámọ̀ràn kóun fẹ́ ṣe birthday fọ́nárì teddy bear ni.
Ẹ̀mí Ọlọ́run ní kí ẹ dúró ibi tí ẹ dé yẹn. Olúwa, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá, ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo ìjọ mímọ́. Olúwa, ọmọ ẹ̀mí, ó ti tó èyí tí í ṣe òódùn yìí méje yìí tí ẹ ti gbé oyún yìí kiri yìí kiri, bẹ́ẹ̀ ni àbí ibẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa, ẹ̀mí ọ̀run yìí sọ fún mi pé àti ìbí ní ilẹ̀ tí ní òyì tí ìṣe oyún yìí wá kẹ́tọ́ àìtẹ́lẹ̀ òyì síbí.
Ẹ parọ́, bẹ́ẹ̀ ni.
Olúwa, Olúwa, Olúwa. Ẹ̀mí ọ̀run yìí sọ fún mi pé ìtí ẹ bá fẹ́ ibi èyí tí í ṣe ọmọ eléyìí ní ayọ̀ àti àlàáfíà yìí kí ẹ lọ́wọ́ èyí tí í ṣe àjáde àpẹẹrẹ wá yìí kíá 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 kíá.
Gbọ́n mi, ṣé mo pààyàn ni?
Kí ló fẹ́ káwọn press máa sọ nípa mummy àti daddy? Kí ló fẹ́ kó máa sọ? Ó dẹ̀ mọ́ orúkọ wọn nílùú yìí.
Ah, hey, bro. Alpha na lọ́wọ́. Ẹ̀mí.
Bá girlfriend rẹ sọ̀rọ̀, kẹ́ bára yín sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Mo ń gbárùú láti sàlẹ̀ yìí, ṣé kò sí?
Má dá ibùdó mi lóhùn. Wọ́n máa scold mi ní gbogbo ìgbà bí pé mo pààyàn.
Now tell me, this time around, kí ló tún ṣe?
I told him I want to celebrate party for my teddy bear. Wọ́n dẹ̀ ní pé báwo mo ṣe máa ṣe party fún baby. Ṣé baby nìyẹn nǹkan tí mo like?
Now listen, sorry, let me break this down to you. Hmm? Ẹ̀gbọ́n yẹn ni. And he has every right to ask you several questions on anything, do you understand? I pick up again. And bro, you see, nǹkan tó fẹ́ ṣe simple gan. Ọmọ, ó kàn fi pé kó ń celebrate birthday fún teddy bear òun ni.
Oh, I see, I see. So ìwọ ló fẹ́ báyọ̀ ọmọdé jẹ́ àbí? O dẹ̀ fẹ́ bà profile àwọn parents wa jẹ́ tó ti ń build over the years. I know what to do.
Jahira ìjà Olúwa ọba olùṣègùn wá ṣẹ́gun ọ̀tá fọmọ jahira ìjà wá gbọ́mọ rẹ̀ sókè pẹ̀lú hallelujah.
Èlò wàyídàbà náà ní sẹ̀ríyà. Èjìbúlì kanáà ní yásẹ̀dáwù. Wàbá náà nàlẹ́lẹ̀ lìsàdáwà. Ọba jagunṣẹ́gun wàyídàlẹ́ kanáà tẹ̀dáwà. Eribi dúníyà kanáà sẹ̀dáwì bí dúníyà wà. Ọba jagunṣẹ́gun wákànáà ní wátúbì. Ọba tó tún ní sílẹ̀ lọ́jọ́ ogun lé. Èrò bá kàkó kaná. Èjìbú alẹ́ jìrìjìrì wo. Ọlọ́run abiyamọ òde ọ̀run tó tún ní sílẹ̀ lọ́jọ́ ogun lé. Wáyé nà níníwù. Bèkó bèdú alẹ́ fìjìnnìfìnnì náníwù. Wájìbú Ọ̀tẹ̀ wo gbé inú ọ̀sá girigiri wó bí àlà. Elifi dúlíyà lè kaná sẹ̀rí mi yàwó kábà dúníyà lìyà wá. Ìlà ìlà yìí kàmọ́ sẹ̀dá wù kàmọ́ wàlera bá náà káwù. Ọlọ́run àwọn àgbààgbà mímọ́ tí ń bẹ lálùdí ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹsẹ̀ irú àkàbà. Èjì wa léwu kaná sẹ́rí bí ibà wò ká àdànà wàwùtá àlefa àdàlí kaná ní.
Ọmọ ẹ̀mí, máa sọ ní wákàtí pé mo ti bímọ. Bẹ́ẹ̀ ni sọ́kò ti bímọ. Nítorí kíni? Bí eégún ṣe ń dàgbà nínú aláboyún, kò sẹ́ni tó mọ̀. Bẹ́ẹ̀ ni máa sọ ní wákàtí pé ó gba ìtúsílẹ̀, ó gba ìtúsílẹ̀, ó gba ìtúsílẹ̀. Nítorí bí omi ṣe ń wọnú àgbọn, kò sẹ́ni tó yẹ, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ̀. Olúwa o, Olúwa, sọ̀kalẹ̀ inú ogun, sọ̀kalẹ̀ inú ogun tó bẹ̀ sílẹ̀. Ọmọ ẹ̀mí, ìkìlọ̀ rẹ o, lẹ́yìn tí rẹ kí o mọ̀, tí o bá gbọ́ bí ẹnikẹ́ni kú ní àyíká ẹ, má ṣe débẹ̀, má ṣe sunkún, má ṣe bá wọn kẹ́dùn. Ṣọ́gbọ́n àbí ògbó? Nítorí kíni? Olúwa fẹ́ bẹ àyíká ẹ wò láti ṣiṣẹ́ ìtúsílẹ̀. Ṣọ́gbọ́n àbí ògbó? Ọmọ ẹ̀mí, máa sọ ní wákàtí pé ó ti bímọ, ó ti bímọ, ó ti gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí, bẹ́ẹ̀ ni Ọlọ́run wí. Nítorí kíni? Ó ti gba ìtúsílẹ̀. Olúwa o, ẹ̀yin màlẹ́kà méje, ẹ sọ̀kalẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. Olúwa, ha! Lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe jẹ́ kó pẹ́ mọ́, má jẹ́ lónìí. Mo ti gba ìtúsílẹ̀.
Mo ti gba ìtúsílẹ̀, mo ti gba ìtúsílẹ̀, mo ti gba ìtúsílẹ̀, mo ti bímọ, mo ti bímọ.
Ìyá, kí ló ṣe yín?
Àjíkẹ́ ẹ̀gbọ́n rẹ ni. Ó ti lọ gbẹ̀sìn Jésù.
Kí ló ṣe fún yín?
Olóyún méje tí àwa àgbà dè mọ́lẹ̀, ó ti tú u sílẹ̀. Lóòótọ́ kì í ṣe èmi mo dè mọ́ ọ lára, ṣùgbọ́n kété tó wọ ìlú wa yìí, mo ti rí àmì àwọn àgbà lára rẹ̀, mo sì ń bá iṣẹ́ àgbà lọ. Mo gbaṣẹ́ ṣe ni o. Ó ti wá tú u sílẹ̀ báyìí, ó ti bímọ. Ibi tí wàhálà wá wà ní wípé wọ́n ti dè mí mọ́lẹ̀. Ara ti ń ni mí, ara ti ń ta mí. Dùnní,
Màmá.
tí mo bá kú, o gbọ́dọ̀ gba ẹ̀san lára ẹ̀gbọ́n rẹ kí ó lè bá a mọ̀ wípé tí ẹyẹ àgbà kan bá fò, ìkan á bà, kí ó lè bá a mọ̀ wípé àwa àgbà lọ́lọ́run gbáyé fún.
Mama! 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 Ìbá yín ìyá mi àjẹ́ o! Àwọn àgbà ni mò ń jíṣẹ́ fún. Arúnibáni débẹ̀sì làwọn àgbà. Wọ́n àbí kí ọmọ àmọ̀ pé ìràwé kan ò ní dájọ́ ilẹ̀ kan sókè. Òní lọ́jọ́ ikú rẹ̀ pé.
Irọ́ ló pa, ìwọ ìránṣẹ́ Lucifer. Nítorí kíni? Bíbélì mi sọ fún mi wípé èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyẹ. Olúwa ń bẹ pẹ̀lú àwọn ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, bẹ́ẹ̀ ni ó sì gbé ikú mi nínú ìṣẹ́gun. Nípa ìdí èyí, ha ha, ìwọ ikú, mo tẹ ikú mọ́lẹ̀, mo tẹ ikú mọ́lẹ̀, mo tẹ ìwọ àrùn mọ́lẹ̀, mo fa ìwé òṣì ya. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run ọba wí.
Ẹ gbogbo ẹni ẹ sọ̀hún, èmi mọ orúkọ tí ikú jẹ́, ikú ò lè pa mí. Ikú ni à ń pè ní òkìtì wọ̀mù wọ̀mù tó ń gbọ́mọ aráyé sọ́lẹ̀ bí èbìtì.
Bíbélì mi sọ fún mi wípé Olúwa sọ ní bàbá. Bẹ́ẹ̀ ni gbogbo agbára tí ń bẹ láyé àti ọ̀run ni a sì ti fún Jésù. Nípa ìdí èyí, mo sì ti rí oore ọ̀fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run ọba wí.
Èṣù ló ní agbára tí ó wà láyé àti ọ̀run. Ó sì fi fún àwa ìránṣẹ́ rẹ̀ pé kí a máa lò lọ́sàn-án àti lóru. Ohunkóhun tí ó bá wù wá ni a lè fi ṣe pẹ̀lú. Èmi Kọ̀nàkọ́nà tí ń dánmọ́ lẹ́sẹ̀ láì rò tẹ́lẹ̀. Èmi afẹ́fẹ́lẹ́ tí ń fẹ́rẹ̀ ọmọdé fọ́tàgbà.
Olúwa, ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn, kí ẹ sì gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo Jèhófà tó wọ mi bàbá wa. Ta ni ọba ògo Jèhófà? Olúwa mi tó pọ̀ nípa àti agbára. Bẹ́ẹ̀ ni Bíbélì mi náà sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bọjọ sá kúrò níbi kọ̀lọ̀fín wọn. Bẹ́ẹ̀ ni Olúwa wí, bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Èmi ò kì í ṣe àlejò. Ọmọ àjẹ́ ọ̀run ni mò ń ṣe. Ẹ̀yẹ ìyá mi ọmọ pẹ́ o.
Ní orúkọ Jésù.
Ẹ̀yẹ ìyá
Orúkọ Jésù.
Ẹ wá bá mi jà ìjà yìí, mi ò lè jàjà o.
Kó wọlẹ̀, kí gbogbo ikú kó wọlẹ̀, iná ọ̀run kó sọ̀kalẹ̀, iná ọ̀run kó sọ̀kalẹ̀ ní wákàtí ọ̀pá yìí.
Iná, Iná, iná,
Bẹ́ẹ̀ ni bàbá, bàbá jẹ́wọ́ agbára rẹ̀, bàbá jẹ́wọ́ agbára rẹ̀, kí iná ọ̀run kó jó ẹ, kó jó ẹ tí gbogbo tí gbogbo. Olúwa ṣe, Jésù mi ò ṣeun, rẹ̀kẹ̀ sẹ́ńkà ní bàbá sẹ́ńkà rà bàbá. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ah, Olúwa, Olúwa mi ò ṣeun, Olúwa mi ò ṣeun, Olúwa mi ò ṣe. Atóbijọ́ ọba ìyanu, mo yìn ọ́ lógo, nítorí kíni gbogbo agbára kágbára, gbogbo agbára ẹ̀mí òkùnkùn tìrẹ ní í ṣe. Bẹ́ẹ̀ ni ọba, Olúwa ò ṣe, Olúwa ò ṣe.
Rapper lẹ́nu wèrè bíi ti Namatan. Wèrè rè o, wèrè wèrè rè o, wèrè rè o, má fọ fàdà wéṣẹ̀ rè o, wèrè rè o, wèrè wèrè rè o, ha, wèrè rè o, àlàyé kì í mọ̀ ṣeré o. Wọ́s. Olùbàdàn bá wọ ní kání kò ṣẹgbẹ́ dádì anybody. Bíjì mi jábàtà gálà ni kò ṣẹgbẹ́ anymony. Àlàyé mo stand out, má fi mi wẹ́ anybody. Tó bá ṣe bí wèrè àwọn ẹrúkú mi wọ́n máa fi yá ẹ kọ́ bọ́dì.
Wèrè wà lẹ̀ gidi gan-an bíi ti yẹpẹ kura mọ́. Tó bá dẹ̀ ti dé sí mi, mo mọ àwọn tí màá kanra mọ́. Wèrè yìí ti mú mi rù kò sọ pé mo lè sanra mọ́. Díje pẹ̀lú Yahoo boy, báwo náà ṣe jọra náà? I'm a beast, call me Young Zix. I ain't give a damn or give a bloody shit. My injury is stubborn, my story also common. Tẹ́ bá béèrè náírà ọlọ́mọ ní fún yín kọ́bọ̀.
Kílẹ̀ gbójúlé gan tẹ́lọ̀ bẹ́ sọ bá Caesar. Tájà yín bá fojú dẹkun dájú kó máa dán sí Peter. Kí ló ń bẹ nígbò tẹ́sán kó dún mọ́ huru. Tẹ́ bá pera yín lórí ṣàmà ní kẹwàá jẹ́ kuru. Àmọ́dá dóṣèré tẹ́kàn fẹ́nu keruku in this game. Ẹkùn ní mi kájà yé máa parukù.
Lines yóò dope tó ṣe ló dàbí spoil rice. Tí n bá ṣe tó pẹ̀lú yín, mo máa pa yín pẹ̀lú four rhymes. Tó bá ti gbọ́ OG, no be ordinary person now. Rapper magazine mi ò dẹ́ ṣẹ́ ní tẹ́lẹ̀ ṣẹ̀ sí náà. Ẹ̀yin lẹ̀ ń dáyé jẹ, ẹ̀yin náà lẹ̀ máa dáyà jẹ. Tẹ̀bí bá ti ń pa mí, ṣé mo máa pa rapper jẹ? I'm that old boy dying fucking give you shit. We rockin Versace, Gucci pẹ̀lú Givenchy. Ó ti ṣá pro pro, ó dẹ̀ ti ṣá proper. Àsàlámà lékún fáwọn tó kó mi jẹ proper.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ó bá ẹ̀ kó fi ṣe body cream. Tó bá bílí kó ya wèrè jẹ́ ká sọ di season film. Ó ti dépò nìyẹn, bóyá kẹlọ láìpò ọ̀rọ̀ ẹ̀yin rápà yìí wí gan. Bóyá kẹlọ ráìkò wèrè àwọn ilé máa gan. Ọmọlẹ́bí ta ló jìn. Mo gbé wèrè mi sórí ó dàbí dread tí ló jìn. Young boy big dream, àwọn èèyàn tó piano. Generator tó tọ́nà fẹ́ ní body, mẹ́kánò.
Ọ̀rọ̀ mi dàbí okùn tó dẹ̀ máa fún yín lọ́rùn pa. Má jẹ́ kẹ́ má rí nínú géèmù yìí láì lórúkà. Ẹ ti gbẹ́rù mi sórí ọ̀rẹ́ dìbò ẹ lóṣù ká. Tẹ bá ti ríra pamazin tó ń bọ̀ lọ́nà kẹ́ gbóṣùbà kó ń bẹ̀.
Ha ha! Bílẹ̀ bílẹ̀. Ó ti yẹ o. Ó yàtọ̀ síra wọn. Màá lọ máa pàfi fún àlóyìnbó ti yẹ jagunjagun yàtọ̀ sólúwọ̀dẹ̀. Bílẹ̀. Alan Shadan Rapamycin. Ó ti yẹ o, don't be a
A round of applause for Becky and Mrs. Becky. Yeah. Please, can we have our seat now? For those people that are here that you don't know me, èmi ni wọ́n ń pè ní Ọlájúwọ̀n, aka MC J First Final Ugliest Boy number one Momo of Africa.
Kò rọrùn, wọ́n máa ń pè mí lọ́kọ màmá. A round of applause for me, please. Ẹ jọ̀ọ́, ẹ ṣá mi látẹ̀wọ́, ẹ ṣá mi látẹ̀wọ́, kò rọrùn. Kò rọrùn. A round of applause for the celebrants once again. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Yeah, that is it. First time I'm going to fall in love in my life. It's a very big experience. I was just 20 years old. 20 years old. A 40 years woman dey call me sweetheart. Níbo ló ti jọra wọn ẹjọ́? Torí owó náà ni. Ẹ̀rù wá ń bà mí pé báwo mo ṣe fẹ́ mú ẹnì yìí lọlé. Mo bá mu délé, ọ̀dọ̀ ìyá mi mo kọ́kọ́ mu lọ. Mo ní, "Mommy, this is the person I want to get married to." He was not like, "Ah, ẹ jọ̀ọ́, ta ló tó fẹ́ fẹ́?" Mo ní ìyàwó mi ni. Wọ́n náà ọdún mélòó ni? Mo ní 40 years. Wọ́n ní, "Ah, ó fẹ́ kúnlẹ̀ sọ." Mo ní, "Greet my mother." Bóyá fẹ́ kúnlẹ̀, mami ní, "Ah, irọ́, má kúnlẹ̀ fún mi, èjì kan náà lèmi àti ayé ò ní bàjẹ́. Thank you very much. Thank you, thank you, thank you. It is now the time for me to call Becky and Mama Becky and friends for photo session. Round of applause for them, please. Ẹ ṣá wọn látẹ̀wọ́. Becky and Mama Becky, please come outside. Ah, kò rọrùn, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run mọjọ́ tí mo ti ṣe bẹ́ẹ̀ lè gbẹ̀yìn láyé mi. Abẹ́ ẹ̀rí, Becky bí ẹ̀dá sọ́nà ń gé kíní fún mi.
Ṣé ọ̀rẹ́ mi ni ẹ́? Please, spare me that my place. Ṣé mo pè é sí party? Ṣé ọ̀rẹ́ mi ni ẹ́? Sọ fún mi. Ìwọ ni mò ń bá sọ bó ṣe ń wò ọjọ́ oṣù.
Sister, sister, ẹ jọ̀ọ́, àwọn ọ̀rẹ́ Mama Becky ni wọ́n pè. Ẹ jáde síta. Báwo lẹ ṣe wọlé gan? Óyá, óyá, ìta.
Èmi Dùnní, ọmọ ajírọ̀ gbígbóná tí wọ́n ń pè ní ajírọ̀ tútù. Èmi ọmọ àjẹ́ ọ̀run, ọmọ àjẹ́ ọ̀run rajà, ẹ fẹ̀yìn sí.
Now, it's time for me to call on Becky and Mama Becky and her boyfriend to cut the cake. It's a cake session. I'm gonna applause for them, ẹjọ́. Ẹ ṣá wọn látẹ̀wọ́. Becky and Mama Becky, please come outside. Come. Ẹ rẹ́rìn lẹ́nu wọn. Wọ́n sẹ́ ẹ bọ́ ṣe gbé. Gbé lórí músẹ́ músẹ́. A round of applause for them, a round of applause for them.
Baby, ṣé o mọ̀ pé mi ò tí get over nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ birthday Becky yẹn?
Yeah, mo understand that. You see, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, kò yẹ kó really wà that surprised. Fine, I understand pé you're shocked and all that, but you see, ní tànà kọ́ la ti ń gbọ́ pé àwọn teddy bears máa ń wà possessed nígbà míì, do you understand? So even àwọn òyìnbó gan believe in it because wọ́n ti ṣe àwọn films oríṣiríṣi. We've seen Chucky, we've seen Seed of Chucky and co. Do you understand? So to me, kò wọ́n ṣe nǹkan tó really wà extraordinary bẹ́yẹn bẹ́yẹn náà. Ọkọ̀ máa ń àmọ́, I don't know, just kàn gbàgbé ẹ̀ pé kò ever ṣẹlẹ̀. Do you understand? Move on with your life, and that's just it.
Thank you for standing by me.
Tí mi ò bá wá dúró tì ẹ́, ta ni mo fẹ́ dúró tì?
Látijọ́ tí mo ti dáyé, mo kàn máa ń gbọ́ ni, mi ò rí rí lákìrìbọ̀tọ̀.
Àǹtí Kàfáyá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, abẹ́ ẹ̀gbọ́n kan tí mo gbọ́ ni.
Madam lẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Tómi ní ọjọ́ birthday ẹ̀yẹn, wọ́n tẹ̀sí ní private part ẹ̀ ti seal up.
Lára. Ó tún ti dé o. Báwo ni private part ṣe máa seal up? It is not possible. Láì ṣe lákìrìbòtò.
Exactly. Lákìrìbòtò ni wọ́n pè. But ẹ̀yin ọ̀rẹ́ mi, this is strange o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Kí ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run? Ilé ayé láti bá kí èèyàn jẹ́ lákìrìbòtò. Ayé ọ̀làjú dẹ̀ la wà yìí náà. Tó bá ṣe surgery fún everything máa wà okay.
Ẹ rí nǹkan tí mo rí o. Tí iná ò bá láwo, kò lè gòkè odò. Tomi's case is very spiritual.
Ẹ tiẹ̀ ní sùúrù nù. Ibo tiẹ̀ ló wà báyìí báyìí?
Ẹ̀hẹ́n, wọ́n tiẹ̀ ní wọ́n ti gbé lọ sí ìlú kan, ìlú àwọn ọ̀dùn, ní pé prophetess kan wà ńbẹ̀, wọ́n ní woman yẹn ń try, pé Ọlọ́run gbẹnu ẹ̀ ṣàṣẹ, kọ́lọ́run ṣàbà ṣe kó lálàáfíà o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò, òun ló mọ ibi tó kí fádé o tó fi gbàgbé ìrùkẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé girl yìí, ó mú máa ṣe bí pòun nìkan lọmọ olówó. Ọlọ́run ló ní kí daddy ẹ̀ ní change díẹ̀. Kò kí ń kíyàn, á máa di kiri kiri nínú ọgbà ni. Òun ló mọ̀. Ẹ wò, àbí yẹn ṣe máa bọ́dà wa.
Ẹ̀yin girls, kí ló wá kú gangan? Ẹ kàn ṣáà dúró, ẹ kàn pé bí kótó pé bí kótó, ẹ kàn ṣáà ń discuss látàárọ̀. Kí lẹ fẹ́ tà, kí lẹ fẹ́ ra? Ọjà wà ńlẹ̀ o.
Alájí, kò sí bó ṣe yẹn ló bá wa báyìí jàre.
Alájí, mi ò ní kankan sọ.
Wọ́n bí eléyìí tó ga síwájú tó ga sẹ́yìn, a lè connect ọjà náà ni.
Kò sí nǹkan kan bẹ̀ jàre.
Ẹ ò jára ẹni, ọmọ ayé ṣé wọ́n jára ẹ? Máa worry, àwọn connect ẹ.
Hello, ma. Yes ma, èmi ni ma. Ẹ lálejò ní church ni wọ́n dẹ̀ ń dúró dè yín. Mi ì mọ̀ wọn rí o. Ṣùgbọ́n condition tẹ́ni yẹn wà ó lágbára gan. Ok ma, ẹ má pẹ́ nísìn nísìn nísìn, wọ́n ń dúró dè yín gan ni ma. Ok ma, yes ma. Wọ́n láwọn tí ń bọ̀ pé kẹ́ ẹ jókòó páwọn ò ní pẹ́.
Ẹ ṣé gan ni ma.
Yes ma.
Ẹ ṣé.
Èmi dùn ní ọmọ àjẹ́ ọ̀run. Ẹni mo bá rajà lọ́wọ́ ẹ̀ gbọ́dọ̀ fẹ̀yìn sí. Bí ó fẹ̀yìn sí, yóò díjọ̀gbọ̀n. Èmi ni aṣebi má ṣe bí. Bí mo bá ṣe bí, bí wọ́n bá bí mi, yóò dèbèlísì. Bí mo bá bá èèyàn jà, bí wọ́n bá yẹ̀ mí lọ́wọ́ wò, yóò díjọ̀gbọ̀n. Onítọ̀hún yóò dèrò ọ̀run. Èmi Ṣọ̀pọ̀nná tí ń pọmọ jẹ, mi kì í ṣe Ọ̀ṣun ọlọ́mọ yọyọ. Èmi dùn ní ọmọ àjẹ́ ọ̀run.
Ìyá ẹ̀rí, Olúwa ti ṣe é. Bẹ́ẹ̀ ni Olúwa sọ ní ìwé mímọ́ wípé òun yóò dá àwọn tòun láre. Olúwa ti dá mi láre. Bẹ́ẹ̀ ni, mo ti rà á, mo ti ń gbé bọ̀. Olúwa ní ká kànlẹ̀kùn, òun yóò ṣí fún wa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ jẹ́ a pàdé ní ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni, ẹ yin Olúwa lógo. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ yin Olúwa lógo. Ah! Olúwa o! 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 Olúwa o!
Sister, ẹni sùúrù. Sister, ẹni sùúrù. Ẹni sùúrù. Ikú mọ́mì dùn àwa náà. Ikú mọ́mì dùn àwa náà.
Kò sẹ́ni tí ò dùn. Ẹ bá mi gbé wọn dìde, ẹ bá mi gbé wọn dìde.
Ikú mọ́mì dùn àwa náà, ẹ jọ̀ọ́. Sister, ẹni sùúrù.
Ẹ ní sùúrù, ẹ má sunkún mọ́.
Ikú mọ́mì dùn àwa náà, ẹ jọ̀ọ́.
Kọjá lọ tí.
Lórí lọ.
Jésù. Ẹ ṣé bí èèyàn ṣe ń kú nìyẹn? Ó mà ga o. Màmá ti lọ, màmá ti lọ. Ẹ já ní sùúrù, màmá ti kọjá lọ. Ẹ má sọkún, ẹ má sunkún látọ̀rí lọ.
Ọdẹ.
Oníkan jí o.
Ah. Eh. Eh. Ah.
Ìyá mi.
Àjíkẹ́ ọmọ mi.
Ìyá Àjíkẹ́.
Ìwọ náà tún ti débí. Ó ṣe wá jẹ́ pé irú aṣọ tí mo wọ̀ náà nìwọ náà wọ̀, tó sì jẹ́ wípé ọ̀nà tó ń tọ̀ ó yàtọ̀ sọ́nà tí ń tọ̀. Èyí ò ló mú kínú mi ó dùn wípé ó rí ibi dé sí. Ṣùgbọ́n bó ló tún ṣe wá wà nínú ipò yìí, Àjíkẹ́?
Ìyá mi, ń bá mọ̀ ń bá má ṣe, mo ti ṣetán kí n tó mọ̀. Arákùnrin kan ló wá bá mi tó ní kí n ṣiṣẹ́ fún un. Ó sì ṣèlérí fún mi wípé òun á fún mi lówó tó pọ̀. Owó tó sọ yẹn, òun ló fẹ̀jú mọ́ mi, tí mo sì gbàdúrà òdì tí ẹnìyẹn fi kú. Bẹ́ẹ̀ ni arákùnrin mú ìlérí ẹ̀ṣẹ̀. Ó fún mi lówó jaburata tó sọ pé òun ó fún mi. Owó tí arákùnrin yìí fún mi ni mo fi ra mọ́tò. Ọjọ́ tí mo ra mọ́tò tí mò ń gbé mọ́tò lọ, inú ọkọ̀ yìí ni mo wà tí mo fi ń rò wípé mo fẹ́ kọ́ àgbàlá ìjọ ńlá. Inú ìròyìn yìí náà ni mo wà tí mo fi ní ìjàmbá ọkọ̀. Ah! Ìyá mi, ká ní mọ̀ wípé ọjọ́ yẹn ni màá jẹ́ Ọlọ́run nípè. Bá má jẹ́ kí ikú ká nǹkan burúkú mọ́ mi lọ́wọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní pé ẹni tó dúró tó rò pé òun dúró kó kíyèsára kó má bàa ṣubú, ìyá mi. Ah! Èmi Àjíkẹ́, mo wá dẹni tó ṣubú. Bẹ́ẹ̀ ni mo sin Ọlọ́run tó. Mo sìn láàárọ̀, mo sìn lọ́sàn-án, bẹ́ẹ̀ ni mo sìn lálẹ́. Wá jẹ́ nǹkan ẹyọ kan ṣoṣo ni mi ò fi ní rí ìjọba ọ̀run.
Àjíkẹ́.
Ìyá mi.
Ó mà ṣe. Ìwọ náà wo ibi ipò búburú tí mo wà yìí, òun náà nìwọ náà wà. Ẹ wo ọmọ wa ti bí ìwọ ọwọ́ rẹ̀ ó burú jáì, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí Dùnní máa ń lé kẹ̀ǹkà lójoojúmọ́ ni. Ojoojúmọ́ ni Dùnní máa ń pariwo pé òun ọmọ àjẹ́ ọ̀run, láì mọ̀ wípé Ọlọ́run ọba nìkan là ń pè tó ń jẹ́ni. Ah!
Àjíkẹ́.
Ìyá mi.
Èmi náà mo ti tara bọ̀ tán kí n tó mọ̀ wípé kò sí ọmọ àjẹ́ ọ̀run kankan níbì kan tí ń jẹ́ ni. Òun lọ́ba tá à ń pè ní kọ̀kọ̀ tí ń dá a lóhùn ní gbangba. Kò sí ọmọ àjẹ́ ọ̀run kankan níbì kan, Ọlọ́run ni àjẹ́ ọ̀run. Àjíkẹ́.
Ìyá mi.
Ọlọ́run làjẹ́ ọ̀run.
Báwo ni ó bá ṣe dùn tó tí a bá lè rí ẹnìkan ṣoṣo láti rán sí Dùnní pé kó yíwà padà, pé kò sáàjẹ́ ọ̀run kankan níbi kankan, pé Ọlọ́run ọba nìkan ni à ń pè tó ń jẹ́.
Ọlọ́run ọba, ẹ bá ń gbàkóso ayé Dùnní kó náà mọ́ parí ìrìn àjò rẹ̀ sínú ìgbèkùn tá a wà yìí. Mo bẹ̀ ẹ́ ní, ẹ bá gbàkóso ayé Dùnní.
Dùnní, Dùnní, ó ṣe tó ń ké, ta ló bá jà?
Jàre. And so dìde Dùnní mi jọ̀wọ́. Mo jí ìsìn mọ́rí tó ń ké, mo dẹ̀ ń bá sọ̀rọ̀, kò dá mi lóhùn bí akọ́nà bí nǹkan tó ṣe.
Dúnní, kí ló ṣe é? Dúnní. Oh, sorry, pẹ̀lẹ́.
Okay, ó ti yé mi. Dùnní, sorry, it's okay. Sorry, Dùnní, stop. Kí ló ṣe ọtí òun sùn báyìí?
Okay, sorry.
Okay.
Pẹ̀lẹ́.
It's okay, it's okay, it's okay.
Sorry now.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ ń sìn?
Ó mà kí mi mà ní.
Ó kí ẹ?
Aṣèré nìyẹn o.
Lọ́mọ tó máa ń lejú kókókó yẹn, ó kí ẹ nínú hostel yìí náà? Ah.
Níbo ló ń lọ sí, ọ̀rẹ́ mi?
Wo, mo ní lecture tí mo fẹ́ lọ catch up pẹ̀lú jàre.
Ọ̀rẹ́ mi, gbé sókè náà, àbí kò sí ń bẹ̀ Ok.
Ó wà ń bẹ̀ jàre.
Èmi náà rí ẹ, mo fẹ́ pọn mi ṣá.
Okay, all right, ó dàbọ̀. Okay.
Arábìnrin, arábìnrin, arábìnrin.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé. Ìwọ tó ń gbé nínú àwọn ọ̀run, Ọlọ́run ọmọ tóbi lọ́ba o, kò sẹ́ni tó dàbí rẹ. Ṣé pé ìránṣẹ́ yìí máa fi ayé rẹ̀ fún Olúwa pẹ̀lú gbogbo ìwà kàtó wù láyé yìí, ó dẹ̀ tún ronú pìwàdà láti fi ayé rẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ọba mọ̀ tẹ́wọ́ gba ìránṣẹ́ yìí nínú àánú rẹ o. Ah! Ọba mi Èdùmàrè. Wálìnà ní sẹ́rí mi, wálìnà wàlálì. Ìràmọ́ ní yahoo màtó lálẹ́ fàálìkùn níjà àlẹ́nà. Wálìnà.
Ìwọ, I've been stalking you for a while now. Mo ní kó fọkọ mi sílẹ̀. Kí ló dé? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan?
Hey, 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 please shut it. Who is your husband?
Ah, I don't understand. Madam, tọkọ yín bá sọnù ẹ̀dẹ̀ wọ́kọ yín lọ síwájú. Why tó fi jẹ́ pé inú ilé mi lẹ wọ́kọ yín wá sí? What rubbish are you saying?
Jọpẹ́lá is my husband and I'm still legally married to him.
You are legally married to who?
To who?
Madam, please, I'm warning you now. Don't ever come back here again. Ṣó ń gbọ́ mi báyìí? Ẹ need Ẹ need àmójútó dáadáa o.
Ẹ need help o. Ẹ need help gan.
Alele, who are you? What do you want in my house? Ìwọ ọmọbìnrin, ṣé bí mo ti sọ pé kó má wá sínú ilé mi mọ́? And besides, ṣé bí wọ́n ti fún ẹ ní restraining order? What are you doing in my house?
Why are you cheating on my husband? He doesn't deserve a woman like you. He deserves a good woman like me.
Ah, ó gbádùn o. Ó wà okay, ó wà alright rárá o. Okay, no wàhálà, ṣó ti ẹ rí? Mi ò ní strength láti máa bẹ pariwo. I have had enough. Àti wọ́ o, àtọkọ ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ kúrò nínú life. I am done with him. Ṣùgbọ́n I am done with that thing you call husband. Ẹ kúrò nínú ayé mi now. Ṣé dandan ni? Get out, get out of my house.
You broke his heart. You left my husband. Ìkànnì.
Arábìnrin, ò wá okay o. Ò wá okay, ò gbádùn o. Ọmọ kékeré ara ẹ̀, ò ti ya wèrè. Ó sì máa wá jọ́kùnrin gidi, idiot yẹn. Ṣé idiot yẹn? Olè yẹn ló pè lọ́kọ. Get out of my house!
Leave me alone. Why you pushing me? Why you pushing me? Why you pushing me? Why?
Get out of.
Ṣé wọ́n ní pé tẹ́ bá lẹ́yìn ọ̀tẹ̀ bàbá ẹ máa gbẹ̀yìn lẹ́yìn ẹ̀mí.
Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí àlejò?
Irú rubbish wo nìyẹn?
Ẹ̀gbọ́n mi ló jẹ́ wọn ní right láti wá wá síbi àmà pariwo lé ẹ lórí.
Àṣírí kan wà láàrin èmi àtọkọ mi pẹ̀lú alákùnrin tó pa.
Yay! Hey! Hey!
Are you here? Ìyẹn ti wà nínú marriage for 5 years. Ó tẹ̀ lóyún ọjọ́ kan kó bàjẹ́ lọ́jọ́ kan kó ṣẹlẹ̀ rí.
Ẹ dẹ̀ ń pariwo, ẹ̀ ń tọ́ mi látijọ́ ẹ̀ ń gbowó, ẹ̀ ń gba jewelry, ẹ̀ ń sọ fún mi pé ẹ kí n má worry, ìwọ ló máa fẹ́, ìwọ ló máa fẹ́. Ẹ wọ́n bá burú yín ṣe wọ́ọ̀ṣì mi.
Bèrè mi lọ́wọ́ ẹ tó mú ẹ wá. Tọ́mọ bá tún pọ̀ jù láàrin ìyàwó á máa dín. Ipò bímọ 10, mo lè fẹ́ pa mẹ́rin nù wọn.
Tí ló bá bí ìmọ̀ ìlọ́mọdé gbẹnu gbó kí ló dé tí rí lára báyìí.
Ṣé ẹ ti mú gbogbo ọ̀rọ̀ family mi sìn, ẹ ti lọ́ọ́ rojọ́ mi ta?
A ní kò lè bímọ fàbúrò mi sẹ́, kò fún mi time díẹ̀ sí.
Kò rò pé mò ń ṣeré. Ẹ̀wọ̀n rèé, ikú rèé, èyí tó bá fẹ́ gangan ni kò mú.
Liya usamatu falira jaramanika mi. Èdùmàrè wá lẹ́nà ni yusiliuna wukubi duniya lifalina ni sẹlimi. Èjì wà lè kaná elimi yausa. Ọba tó ń gbani padà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wà lánìí yahoo túlíkànnà ní sẹ́limi. Ìlà usamatu wà lè fi kún ní jàrá. Ìlà umọ sọ́ọ̀lì fàlì kún ní yálírà mi. Àwùtúbílì kún ní jàrá wàsánà. Èdùmàrè ọba wà lálẹ́ náà sọ̀rọ̀ lè kànáà ní mi ní tú lè fi jìnnà.